Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ènìyàn mi níbikíbi tí ẹ wà káàkiri àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ní Fẹ́mi Akínrẹ́mísì, ilé iṣẹ́ amóhùnmáwòrán àti rédíò èyí tí a mọ̀ sí Yorùbá Autonomy Mobile Radio and Television tá a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní Amẹ́ríkà ni mo ti ń bá yín sọ̀rọ̀ tẹ́ sì ń gbọ́ mi. Èmi ń gbóhùn sókè, mo sì fẹ́ sọ̀rọ̀ sókè. Ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí ó jẹ́ ti àrùn tí ò gbóògùn sí àwọn gómìnà ní ìwọ̀ oòrùn Nàìjíríà, ibi tí a mọ̀ sí Yorùbá Nation. Síwájú sí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí a mọ̀ sí ẹgbẹ́ ìbílẹ̀, pàápàá jùlọ èyí tí wọ́n pera wọn ní Yorùbá Council of Elders àti ẹgbẹ́ tí wọ́n ń pè ní Afẹ́nifẹ́re. Ẹ̀yin tí ẹ dìé yé tó sàbálẹ̀ lórí tí ò sì fi pamọ́ mọ̀ ní àwọn méjì àwọn ẹgbẹ́ wọ̀nyí. Agbára òjò wọn tí ò sì lóun ò nílé wó, bẹ́ẹ̀ kẹ̀ onílé tiwa nílẹ̀ Yorùbá ni ò ní gbà fún wọn. Nítorí láti ọjọ́ tí a ti mọ àwọn ẹgbẹ́ wọ̀nyí, kò sí ohun tí a lè tọ́ka sí wípé nípa ìṣe ẹgbẹ́ yìí ni a fi rí èyí tí ṣe àǹfààní jẹ nílẹ̀ Yorùbá. Ó tó gẹ́ fún wọn, wọn kì í ṣe ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re ti kú nígbà tí Awólọ́wọ̀ kú. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ jẹ́ ká yé tàn wá mọ́. Ó tó gẹ́, ó tó gẹ́ fún yín, ẹ̀yin ẹgbẹ́ wọ̀nyí. Egúngún yín ti fogún ọdún jó, bẹ́ẹ̀ ni kò rówó mú wálé. Àwọn aláṣẹ sì ti pa egúngún yín, wọ́n ti pa tì. Tí ẹ ò bá sì sinmi kí ẹ sì lọ gbé jẹ́, àní ní sábà yìí o, ẹ ó bẹ̀rẹ̀ sí ní máa jẹ eegun kẹ́yìn ẹran ni. Àṣẹ àwọn aláṣẹ ọ̀run ni ẹ máa jẹ eegun kẹ́yìn ẹran ni. Gbogbo ẹ̀yin tí ẹ ń dalẹ̀ Yorùbá, tí ẹ ń dalẹ̀ wa, tá a ní pé a fẹ́ jáde kúrò nínú ìhámọ́, ṣùgbọ́n tó jẹ́ pé nípa ìṣe àti ìwà yín nínú ohun tí ẹ ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ń dalẹ̀ wa, ẹ ń gbẹ̀yìn wa, ẹ ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní sun nílẹ̀ kẹ́yìn ẹni, nítorí pé labalábá yín ó ti dìgbò lẹ̀gún, bẹ́ẹ̀ ó di dandan kí aṣọ yín kí ó bẹ̀rẹ̀ sí ní fàya lọ́tún lósì. Àníṣe agogo 12 yín ó ti fẹ́ wá lù kan wá yìí, bẹ́ẹ̀ sì ni bùbá yín ti ya léjìká. Àyíkọ́rọ́ yín ló mú káwọn àgbàlagbà, ìyẹn àwọn aláṣẹ ọ̀run, kí wọ́n ó ké sí ayé pé káwọn irúnmọlẹ̀ kí wọ́n má gba ẹbọ lọ́wọ́ àti lórúkọ yín mọ́. Ọ̀run ti pàṣẹ fáyé kétùtù yín kí ó dohun èèwọ̀ lọ́jọ́ gbogbo, alálẹ̀ àti alálẹ̀. Wọ́n ti sọ omi di èèwọ̀ fún yín o. Wọ́n sọ omi di èèwọ̀ fún yín. Wọ́n sọ omi di èèwọ̀ fún yín ní mímu. Wọ́n sọ omi di èèwọ̀ fún yín ní wíwẹ̀ láàárọ̀ àti lálẹ́ àti lọ́sàn-án. Àyàfi kí ẹ pẹ̀yìndà, kí ẹ máa ṣe rere lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nípa èyí tí a fẹ́ ja àjà gba ara wa sílẹ̀. Àlùmọ̀kọ́rọ́ yín lórí ọ̀rọ̀ wa, òun la máa fi ń torí ẹ̀, la fi ń torí ẹ̀ tá à ń kìlọ̀ fún yín o, tá à ń kìlọ̀ fún yín o, lọ́sàn-án àti lóru là ń kìlọ̀ fún yín nísìn. Tí o bá fẹ́ kẹ́ ẹ gbọ́, tí ẹ bá fẹ́ kẹ́ ẹ má gbà. Ṣùgbọ́n o, ṣé ẹ rí ọ̀rọ̀ wípé ẹ ń gbìmọ̀ pọ̀, ẹ fẹ́ gbé Sunday Ìgbòho àbí ẹ fẹ́ gbé kan nínú àwọn tó ń ja ìjàgbara ẹni dì nílẹ̀ Yorùbá fún wa? Ẹ má dán wò, ẹ má dán wò, ẹ má dán wò, nítorí pé kíni? Má gbé, má gbé o, má gbé, má gbé o. Ọmọ àgbà ìrókò ni kò ṣeé gbé, ọmọ àgbà ìrókò ni kò ṣeé gbé o. Tí ìrókò yín tó bá gbójúlé ọta tó wà nínú ẹ̀, tó fojú di Ògún, tógún bá lọ irin, tó bá lọ irin, ẹ ti di wíwó. Ilé awó máa yín, ọ̀nà awó máa yín. Àní ẹ̀yin gómìnà tẹ́ wà nílẹ̀ Yorùbá, ọ̀gbàrá òjò yín tó rọ̀ fún yín tẹ́ fi di gómìnà kò tó ilẹ̀ mu o. Lọ́kùnrin àti lóbìnrin ilẹ̀ Yorùbá, a ti wá tọ̀ àwọn irúnmalẹ̀ lọ. Ní orúkọ wa ti tọ̀ àwọn irúnmalẹ̀ lọ.
Wọ́n sì ti ní pé ẹni bá dalẹ̀ wa á sọ̀kòlù alágẹmọ. Wọ́n á sọ di ọmọdé, á sọ̀kòlù alágẹmọ. Bẹ́ẹ̀ bọ́mọdé bá sọ̀kòlù alágẹmọ, ó máa ń pọ́n bí àparò ni o. Ẹ̀yin gómìnà, àṣetẹ́ òun lẹ dáwọ́lé lórí. Tí ẹ bá ti ń gbìmọ̀ yẹn wípé ẹ fẹ́ gbé kan àbí méjì nínú àwọn tí wọ́n ń jàjàgbara fún wa, ìbáà jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ìbáà jẹ́ Sunday Igboho, àníta ni ìbáà jẹ́ lára wa o. Alálẹ̀ àti alálẹ̀ á kẹ̀yìn sí yín, á kẹ̀yìn sọ́mọ yín, á kẹ̀yìn sí àtìrandíran yín. Àyàfi tẹ́ ẹ̀ bá fomi wẹ̀, àyàfi tẹ́ ẹ̀ bá fomi mumi. Àní aláṣẹ tó lọ́ṣẹ, ó ní àyàfi lọ́jọ́ tán bí yín tí wọn kò bá fi ọṣẹ wẹ̀ yín, àyàfi lọ́jọ́ tán bí yín àbí tẹ́ ẹ̀ bá lahùn. Ó di dandan kẹ ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n dalẹ̀. Ẹ bẹ̀rẹ̀ láti orí àwọn tí wọ́n jẹ́ local government chairman, ẹ wò wọ́n désàlẹ̀. Ta ni lẹ́yìn tó fìjọba sílẹ̀ nínú wọn tó jẹ́ wípé ẹ̀ka ọdún 4 fún local government chairman? Ǹjẹ́ aṣọ wọn ò bẹ̀rẹ̀ sí ní pọ́n bí àparò? Ohun tí wọ́n ṣe nì. Nítorí pé bójò bá pa wèrèpè nígbà yẹn gan ló máa ń dẹni àkọlù. Igbó ilẹ̀ Yorùbá ó kẹ̀yìn sí yín, ẹ̀yin gómìnà ní ilẹ̀ Yorùbá. Àwọn ajàfún ẹ̀tọ́ ọmọ Yorùbá kì í ṣe ẹni à ń gbé pamọ́ sínú àtìmọ́lé o. Ẹ̀yin gómìnà, ẹni bá dán wò, ẹni bá dán wò, ẹni bá dán wò, wọ́n ní jagunta kò mà kí ń perí ohun tó máa dà nígbà tó ń bá dojú ogun. Ó dìgbà náà, ó dìgbà náà. Ṣèyí Mákindé, ìkìlọ̀ pàtàkì fún ẹ. Bẹ́ẹ̀ kẹ̀, orúkọ kan wà tó ò tiẹ̀ mọ̀ péyàwó ẹ̀ ń jẹ́. Ẹ ò mọ̀ wípé ìyàwó ẹ pé ó ń jẹ́ Fúnkẹ́. Lọ béèrè lọ́wọ́ ẹ. Àmọ́ ẹ, àmọ́ ẹ délédélé, àwádìí àwádìí ẹ délédélé. Ìṣọ́ra ń bẹ fún ẹ, ìṣọ́ra ń bẹ fún ẹ. Káyọ̀dé Fáyẹmí, Babájídé Sanwó-Olú, Dàpọ̀ Abíọ́dún, Abíọ́dún Rahman Abdulrasaq, Yahaya Adoza Bello, Rotimi Akeredolu. Ìkìlọ̀ fún yín o, ìkìlọ̀ fún yín, nítorí pé kí ni? Wọ́n ní pé ká kìlọ̀ fún aláìgbọ́n wípé kó ṣe kí ni, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ẹ tọwọ́ ìgbéraga yín báṣọ o, ẹ tọwọ́ ọ̀pá wípé ẹ láṣẹ, nítorí pé kí ni? Aláṣẹ ànádà, ẹ béèrè, aláṣẹ ànádà, aláṣẹ Ọ̀yọ́ State ànádà, níbo ló wà tó ń sọ wípé àfòun àfòun? Ǹjẹ́ kò tán bí? Ǹjẹ́ kò tán bí? Tá a bá ń sọ ẹ̀ ní gbọ́, tá a bá ń sọ ẹ̀ nígbà. A ti sọ fún yín, àwọn ajá fún ẹ̀tọ́ wa ní ilẹ̀ Yorùbá, ìrókò ni wọ́n. Ẹbọ wọn ò dẹ̀ sì ṣe é gbé. Àwa ti rúbọ àyálò, a sì rúbọ alálẹ̀, a ti fi pèrègún, a ti fi dóko. Ẹni bá fẹ́ dààmọ́dún nínú yín, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, nítorí pé kíni? Kò dìgbà tójò bá rọ̀ kí Ṣàngó tó jà o. Bẹ́ẹ̀ àfàìrọ̀jò kò sẹ́ni tí Ṣàngó ò lè pa. Ògún ń wò yín o, bẹ́ẹ̀ ni Èṣù ń wò yín, alálẹ̀ sì ń wò yín pẹ̀lú. A ti kìlọ̀. Kó rí ìyá yín kó jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, kó rí ìyá yín kó jẹ́ kẹ́ ẹ gbà. Ṣùgbọ́n èyí tí ò bá gbọ́, èyí tí ò bá gbà, ẹ̀ á dára ẹ̀ lẹ́bi ni. Torí pé kí ni? Èyí tí mo sọ àrọ̀rọ̀ mọ́. Àfi tẹ́ ẹ̀ bá mu mi, àfi tẹ́ ẹ̀ bá fomi wẹ̀. Òun nìkan. Gbogbo yín tẹ́ ní gbèpè dànù, gbèpè dànù ò ran eléyìí o. N tó ń bọ̀ wá bá yín, kódà ẹ ní rí gbáko, ẹ ní ráwọ̀ fi sè é. Bẹ́ẹ̀ kẹ̀, ìkòkò yín ò dẹ̀ nígbà o. Ìkòkò yín ò nígbà, torí àrò yín ti dọbẹ̀ nù. Àrò yín ti dọbẹ̀ nù, ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, tí ẹ bá ti gbìmọ̀ wípé ìkan nínú ẹnìkan ṣoṣo tẹ́ bá ti ń gbìmọ̀ yẹn ní òkò dìgbà tẹ́ bá mú ìmọ̀ yẹn ṣẹ o.
Kẹ́ ẹ tó rójú ọ̀rọ̀ ara yín, kódà ẹ wá ìrù ọ̀pọ̀lọ́, ẹ wá imí ọ̀kẹ́rẹ́ lórí ọ̀pẹ. Ẹ̀tù òun ló lẹyẹ tó lẹ̀tù. Mo ti ké sáwọn àgbà, mo ti bẹ àwọn àgbà, mo sì wà nínú ẹgbẹ́ àgbààgbà, ẹgbẹ́ àgbààgbà sì ti gbà mí. Wọ́n ní olórin kan ló kọ, ó ní ọ̀dọ́mọdé ni wọ́n o, wọn ò láyà kẹ́bọ jẹ. Ẹ̀yin gómìnà, ọ̀dọ́mọdé ni yín o, ẹ ò láyà kẹ́bọ jẹ. Tẹ́ bá sì láyà kẹ́bọ jẹ, ẹ ò láyà èṣù rárá. Tẹ́ bá tún láyà èṣù o, ẹ ò láyà Ṣàngó. Àní nítorí pé Ṣàngó lọkọ ya. Ṣàngó Olúwo ẹkùn ọkọ ya. Ayélálá yèmí rèé yẹn, amọ̀rún màpẹ́ malẹ̀. Omi o, omi o, omi o. Ẹ ọmọlẹ̀jọ́, mo pè ẹ́ o, mo pè ẹ́ lé àwọn gómìnà. Ìyó bá ti fọ̀fin wọn dúró nànà lówùgbà dórí ẹ̀yìn tó fọ̀fin àwọn yẹn gbé ẹjọ́ àwa ọmọ Yorùbá ló fọ̀fin òun fẹ́ ra gbé, fọ̀ òun fẹ́ gbé pamọ́, fọ̀ òun fẹ́ tì mọ́lé. Gómìnà nẹ̀ àtàwọn yẹn bọ́ ṣiṣẹ́ ló wọ tìmọ́lé, ló wọ tìmọ́lé ẹjọ́, ló wọ tìmọ́lé àrùn, àrùn yẹ gbé ògùn èyí o. Bàmí yèmí nújọ́ níkàlẹ̀ núgbó. Mo pè wọ́n náà ní à dá mọ́ òun. Mi bẹ́ẹ̀ ti pè wọ́n dáǹkà dá mọ́ òun o. N bá ti fẹ́ ṣe lókàdí mi ṣe à ṣe o. Anyone that get into this video, please share it, like it, let it get to those that are governor in the Nigeria Southwest that we call the Yoruba Nation. Because on Friday this week, ìṣẹ̀lẹ̀ kan ń bọ̀ tó máa ṣẹlẹ̀ tá a bá gbọ́ wípé gómìnà kan lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí àbí nígbà ìṣẹ̀lẹ̀ yìí pé ó lọ bá kankan nínú àwọn tí wọ́n ń ja àjàgbara yìí tí wọ́n fẹ́ gba àwa ọmọ Yorùbá kúrò nínú ìhámọ́ tí a pè ní Nàìjíríà, tí àwọn Hausa àti Fúlàní sì ń bá wa fínra. Nígbà tí a bá kojú Hausa Fúlàní, ọjọ́ tá a bá lọ pàdé ní pópó gọ́ngọ́ aṣọ, ìjà ńlá kan á ṣẹlẹ̀. Ẹ̀rá mi, ìjà ńlá yìí á ṣẹlẹ̀ ní ọjọ́ Friday o. Ẹ má gbàbọ̀dì o, ẹ má gbàbọ̀dì, torí mo mọ̀ pé níbi owó pé ìlú ò fararọ lẹ́yìn gómìnà ti ń rí èyí tí wọ́n ń pè ní security vote. Èyí sì lẹ fi ń jẹ, lẹ fi ń mu, lẹ fi ń ṣe bó ṣe wù yín. Ṣùgbọ́n kẹ́ ẹ wá ní pé ẹ wá lọ ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ wá lọ ń mú àwọn tí àwa gbójúlé nílẹ̀ Yorùbá, nítorí pé ẹ̀yin ò ṣe é gbójúlé, bẹ́ẹ̀ ni ẹ̀ ṣe é fẹ̀yìntì. Kódà ẹ̀ kábàáyín mà yẹn dé ìran àtọmọdọ́mọ yín. Ẹ ṣé. Gbogbo ẹni tó bá rí fídíò yìí, ẹ bá mi share ẹ̀. Ẹ ṣeun. Yorùbá Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from Florida in the United States of America. God bless us.